Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn òde pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o. Etí tẹ́ fi ń gbọ́ wa nídìí. Bákan náà, ẹ ò ní rohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Àṣé òwe Yorùbá tó sọ wípé bí kúlé ò bá pani, tòde kan ò lè rí ni mú. Àṣé lóòótọ́ ni wípé kòkòrò tí ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà. Àṣírí ti tú. Èèyàn ló wà nídìí orò tóró fi ń ké. Àṣírí ti tú báyìí báyìí báyìí. Ǹjẹ́ ẹ mọ̀ wípé gbogbo bí àwọn agbésùmọ̀mí bí wọ́n ṣe ń operate, tí wọ́n ń ṣe oríṣiríṣi ìwà burúkú tó wù wọ́n lórílẹ̀‐èdè Yorùbá, ṣé ẹ mọ̀ wípé kò lè ṣeé ṣe láì ṣe pé bóyá àwọn èèyàn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ọmọ àlè ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan dúró tì wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí? Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn ni alátìlẹ́yìn fún àwọn ará bíi ìyẹn àwọn agbésùmọ̀mí, àwọn bókobòko, àwọn Fúlàní tí wọ́n fi ń terrorize ilẹ̀ bàbá wa? Ṣé ẹ rí, tẹ́ ẹ bá ń rí i pé wọn Fúlàní operate l'Óńdó, àwọn Fúlàní operate lọ́ṣun, àwọn Fúlàní operate l'Ékòó, ẹ má jẹ́ àwábì kankan lọ, iṣẹ́ ọwọ́ àwọn ọba ilẹ̀ Yorùbá ni. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ọwọ́ àwọn ọba ilẹ̀ Yorùbá ni, nítorí pé bí kì í bá ṣe pé tíkú ilé ò bá pani, tòde ò lè rí ni mú. Kò lè possible kí afọ́jú kó júwe sàárè aráalé láyé tí kì í bá ṣe pé àwọn ọba wa tí wọ́n ti tà wá, àwọn ọba wa tí wọ́n ti kún wá fún àwọn ará bíi nítorí owó. Ṣẹ́rí, ẹ má blame Fúlàní tó ṣe ń wọlé wá, nítorí wípé àwọn olórí wa gan-an, àwọn gan-an ní kárí bá wí. Ṣẹ́rí, ìdí tí èmi fi ń sọ wípé àwọn ọba ilẹ̀ Yorùbá gan ní ìkà ni pé wọ́n mọ ọ̀tún yàtọ̀ sósì. Gbogbo bí Fúlàní ṣe ń balẹ̀ wá jẹ́, wọ́n mọ nǹkan tó yẹ kó ṣe. Bẹ́ẹ̀ ni, wọ́n mọ nǹkan tó tọ́, wọ́n mọ nǹkan tó yẹ, wọ́n mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé, ṣùgbọ́n wọn ò ní gbé e láyé, wọn ò ní gbé e. Kí nìdí tó fi ní gbé? Ìgbà tó ti mọ̀ wípé kò ní yọwó. Bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀ pé kò ní yọwó. Tó bá jẹ́ pé ìjókòó Fúlàní tó yẹ pé ó máa yọ owó fún wọn, ẹ máa rí tí wọ́n máa káwọ́rọ̀ tí wọn ò ní sọ̀rọ̀. Ara ìdí tá a fi ń sọ pé àwọn ọba ilẹ̀ wa, they are the main problem we are facing in Nigeria right now, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Yorùbá. A sọ̀rọ̀ àwọn ọba ti tẹ́lẹ̀ o, àwọn ọba ti sìn, àwọn first class ọba, àwọn ọba tó gbé wa tà sóko ẹrú. Torí tá a bá fẹ́ sọ ìdí tá a fi sọ wípé tí kulé ò bá pani, tòde ò lè rí ni mú nìyẹn. Ẹ̀yin náà ẹ wò ó, ọ̀nà wo ni Fúlàní ní àti agbára wo ni Fúlàní ní láti lè máa dalẹ̀ wa láàmú tí kì í bá ṣe wípé àwọn ọba wa ilẹ̀ wa wọ́n ti gbàbọ̀dè, tí kì í bá ṣe pé àwọn ọba ilẹ̀ wa wọ́n ti sùn, wọ́n ti kọrí síbì kan náà? Òun ní náà. Ara ìdí yìí ni lẹ fi ń rí tó fi jẹ́ pé Fúlàní fi sọ nígbà kan rí, tó fi sọ wípé káwọn tó lè ṣe nǹkan kan, ó ní káwọn tó lè dára nílùú kan, wọ́n láwọn ti máa ń fún àwọn ọba baálẹ̀ ibẹ̀, olórí ìlú ibẹ̀, wọ́n láwọn ti máa ń fún wọn ní owó. Àbí ṣé ẹ ò fídíò tí come across fídíò yẹn rí? Bẹ́ẹ̀ ni, tó jáde tó sọ náà. Ṣe mọ̀ pé lára àwọn Fúlàní jẹ́lẹ́ńjẹ́lẹ́ kan náà jáde tó sọ̀rọ̀ láìpẹ́, tó ń jẹ́ kó yé wa pé ignorance òun ló ń kó bá wa nílẹ̀ Yorùbá. Ó wá ní ìdí tóun fi sọ pé ignorance ń dà wọ́n láàmú ni pé kò possible kí àwọn tí wọn mọ ọ̀tún yàtọ̀ sósì ilẹ̀ yín káwọn wá máa wọnú igbó yín lọ bó ṣe wù wọ́n. Ó ní kò sí gbogbo igbó tó jẹ́ pé ó yí ilẹ̀ Yorùbá ká táwọn ò tí ì dé, tó dẹ̀ jẹ́ pé gbogbo bẹ́ẹ̀ làwọn máa ti rí pé àwọn fún àwọn ọba wọn, àwọn baálẹ̀ wọn, àwọn fún wọn ní ìṣàkọọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo ibà mọ̀ nǹkan tó ń pè ìṣàkọọ́lẹ̀, wípé àwọn san owó, àwọn ṣe ẹ̀tọ́ wọn. Bẹ́ẹ̀ ni, ẹ̀yà tún lè pè lẹ́tọ̀ọ́ báwọn ṣe ẹ̀tọ́ wọn fún wọn, nítorí wípé kò ní jẹ́ pé bóyá àwọn jẹ yín gbé. So láti fi hàn pé wọ́n ti tà wá fún àwọn olórí wa náà ni.
Wọ́n ti tà wá fún àwọn ọba ilẹ̀ wa. Torí tí kì í bá ṣe bẹ́ẹ̀, àwọn ọba ilẹ̀ wa ó jẹ́ kó wẹ̀ kán yán kọ̀ọ̀kan láti fi lè sọ pé àwọn ò gbàbẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn aráabí. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Ṣe rí ìdí tá a fi gbọ́dọ̀ bọ̀? Ṣe rí ìdí tá a fi gbọ́dọ̀ gbára wa? Ṣe rí ìdí tá a fi gbọ́dọ̀ dìde fún òmìnira wa? La fi sọ fún pé Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Ẹ jẹ́ gbọ́n táwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni ó, bẹ́ẹ̀ lè kọjá kọ́ pé wọ́n gba owó orí Abíọ́lá náà kó tó padà yẹgi fún òun náà. Yorùbá Nation ló lè ṣe, no going back. Òdodo ọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ ni, ìwọ tó bá láròjinlẹ̀ dáadáa, wàá rí pé òdodo ọ̀rọ̀ ni. Nítorí Yorùbá tó sọ pé bí kú lè ò bá parí, tó dé ò lè rí nípa. Òun náà fi òun Yorùbá yìí kọ́ ló sọ nínú ọ̀rọ̀ ẹ̀ wípé ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni, tó dẹ̀ sì tún gbà ni. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe. All we want is Yorùbá Nation. No going back. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, ẹ má jẹ́ ká dúró de àwọn ọba yìí mọ́. Bẹ́ẹ̀ ni, nítorí pé ìwà yẹn ló ń jẹ́ kó máa hùwàkiwà. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ ló ṣe jẹ́ pé wọ́n dá ọmọ Adéyẹmọ dúró sí ẹ̀yìn odi pé kó má bàa wálé, nítorí pé wọ́n rí i pé ó pẹ̀lú àwọn nǹkan tí ò jẹ́ kí iṣẹ́ àwọn yá. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká fọgbọ́n ṣe, ẹ jẹ́ á fọgbọ́n ṣe, nítorí pé ó ti wá di iṣu ọ̀tá, iṣu ẹni náà ló kó ló tọwọ́ ẹni bepo, tó túmọ̀ sí wípé àwọn kan náà, àwọn ni wọ́n kó wá sí oko ẹrú. Bẹ́ẹ̀ ni, àwọn ló ń kó wá sóko ẹrú. Yorùbá Nation ni o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Báyìí ẹ̀sìn ti wá bá gbogbo àwọn tí wọ́n bà ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ̀yin Àgbẹ̀kọ̀yà dìde, ṣé ẹ ò kọ̀yà mọ́ ni? Ẹ jọ̀wọ́, ẹ dìde. Ẹ dákun, ààrẹ náà, ẹ jẹ́ káwọn náà gbọ́, nítorí pé a ò gbọ́ kókó iṣẹ́ ààrẹ tó sì máa pariwo àwọn làárẹ̀ Ọ̀nà Kakanfò. Ẹ wo, Yorùbá Nation ni o. Ara àwọn ọmọ àlè tó ń gbàgbàkúgbà ni tó fi jẹ́ wípé wọ́n ta ilẹ̀ Yorùbá sóko ẹrú. Bẹ́ẹ̀ ni, ara wọn náà ni. Ìyàlẹ́nu ló kàn jẹ́ wípé ṣé ká wá sọ fáwọn ọba pé ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣe ni tó tún gbà ni, torí pé àwọn yìí náà lọ́ máa jáde tó máa sọ pé pẹ́pẹ́ sí kinní kan, àwọn yìí náà ni wọ́n á tún gbowó tí wọ́n tún lè fún ọmọ Yorùbá lọ́rọ̀ ọ̀sán mọ́. Ẹ wọ ẹ̀yàn ìyá mi, ẹ̀yin bàbá mi, like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tún lọ́sí pé Yorùbá Nation ni o la fi ń sọ pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.